Ahmaduka Rabbi subhanahu wa ta'ala, thumma salatu wa salamu ala rasulillah wa alihi wa sahbihi wa sallama taslima. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ẹ̀kẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn aráalé àtàwọn sàábì ẹ̀. Lẹ́yìn náà, akíra wa yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Eléyìí òun náà ní Alburhan, ètò tí the Muslim Congress Lagos State tí wọ́n gbé kalẹ̀ fún wa láti lè tún máa fi bá wa sọ ọ̀rọ̀ Ọlọ́run ọba. Agbègbè ẹ̀kọ́ Islam tí a fẹ́ ti yà lọ lónìí òun náà ní alhadith. Hadith eléyìí tó jẹ́ àkọọ́lẹ̀ ọ̀rọ̀ àti ìṣesí Ànábì wa Muhammad sallam. Hadith tí a fẹ́ yẹ̀wò náà ní alhadith rọ́ọ̀bì, hadith ẹlẹ́ẹ̀kẹrin ní ìbámu pẹ̀lú àkọọ́lẹ̀ Imam Nawawi. Hadith yẹn ló lọ báyìí wípé an Abi Abdulrahman, látọ̀dọ̀ Abu Abdulrahman Abdullahi bin Mas'ud, ẹni tí ń jẹ́ Abdullahi tí ó sì jẹ́ ọmọ Mas'ud radiyallahu anhu, Ọlọ́run kó bá a yọ́nú sí. Kọ́ọ̀l ó sọ pé adathana Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run Ànábì Muhammad sallam tí ìkẹ́ àtọ́lá Ọlọ́run ọba ń bẹ fún sọ wípé wàwà sadiqul masduq, tó sì jẹ́ pé ànábì tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí olódodo ni, ẹni tá a máa ń gba nǹkan tó bá sọ gẹ́gẹ́ bí òdodo òní. Kí lànábì wa sọ? Ó sọ wípé inna ahadakum, dájúdájú ẹnì kan nínú yín, ẹnì kọ̀ọ̀kan nínú yín, yujma'u khalquhu fi batni ummi, a kó ìṣẹ̀dá ẹ̀, a kó jọ sí inú ikùn ìyá ẹ̀, arba'ina yawman nutfa, lẹ́ni tí ń bẹ ní ààtọ̀ fún 40 ọjọ́. Thumma yakunu alaqatan mithla dhalik, tó tún padà bẹ ní ẹ̀jẹ̀ kí ní àárín 40 ọjọ́ mi. Thumma yakunu mudghatan mithla dhalik, tó tún padà ń bẹ ní báàsì ẹran fún ní àlàfo 40 ọjọ́ mi. Thumma yursalu ilayhi malak, lẹ́yìn ìgbà náà tí a wá rán màláìkà sí, fàyànfùkù fi èrò, pé kí màláìkà kó wá fẹ́ mi sí la kó sọ di nǹkan tó lẹ́mìí, wà yóò mọ̀ bí arba ìkẹlmat, tá a sì pa màláìkà yẹn láṣẹ àwọn nǹkan mẹ́rin. Bí kátìbì rísíkì, alákọ̀ọ́kọ́ ńbẹ̀ náà ni pé a pa láṣẹ pé kó kọ àrísìkí àjẹ́ àmọ́ àná àálò rẹ̀ nínú ilé ayé lẹ̀, wàá jàlè kó sì kọ ìsẹ̀mí ẹ̀ ìgbà tí ó lò nílé ayé, wàá mọ̀lì kó sì kọ iṣẹ́ tí ó máa ṣe nínú ilé ayé, wà ṣàkíyìn àṣàyìn, kó sì kọ́ lẹ̀ só lórí ibú ni àbó lórí rẹ̀. Fawàláì, ànábì ni mo wá búra o pẹ̀lú Ọlọ́run ọba Allah alladhi la ilaha ghairu, ẹni tí ò sẹ́lòmíì tí ó yẹ kó máa jọ́lọ̀ lẹ́yìn rẹ̀. Inna ahadakum, ẹnì kọ̀ọ̀kan nínú yín, la ya'malu bi amali ahli janna, ẹnìkan nínú yín yóò máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọmọ àlìjánà, àtàmà yakuna bainahu wa bainaha illa dhira, yóò máa wá ṣe títí tí ó fi kù bí ìgbún ọ̀kan tí ó wọ àlìjánà yẹn. Fayasbiqu alayhi kitab, ní àkọọ́lẹ̀ Ọlọ́run bó bá gba wájú ẹ̀, fayamalu bi amali ahli nar, ní ó bá sì máa ṣiṣẹ́ ọmọ náà, fayadkhuluha, yóò sì wọ́ náà. Wa inna ahadakum la ya'malu bi amali ahli nar, bẹ́ẹ̀ sì ni ẹlòmíì nínú yín yóò tún máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọmọ àlìjánà, ọmọlé àlìjánà, gẹ́gẹ́ bí iṣẹ́ ọmọ náà, àtàmà yakuna bainahu wa bainaha illa dhira, títí tí ó wàá fi kú bí ìgbún ọ̀kan, òdiwọ̀n ìgbún ọ̀kan tí ó wọ inú náà yẹn lọ. Fayasbiqu alayhi kitab, tíra Ọlọ́run bó bá gba wájú ẹ̀, fàyàmàlú bí amali ahali janna, ní ó bá sì máa ṣiṣẹ́ ọmọ àlìjánà, fayadkhuluha, ní ó sì wọ àlìjánà yẹn. Rawahu Bukhari, Imam Bukhari gba àdìsí yẹn, Imam Muslim náà wà Muslim, Imam Muslim náà gbà á. Imam Nawawi wá sọ wípé àkọlé àdìsí yìí ni àtọwárò khalqil insani wa khatimatu, ìpele ìdàgbàsókè ìṣẹ̀dá ọmọnìyàn, wa khatimatu, àti ibi tó parí sí, ìbẹ̀rẹ̀ àtòpin ìpele ìdàgbàsókè ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ó ní àkọlé.
Mufradatul hadith, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ó asálábàápàdé nínú hadith yìí, ìtumọ̀ wọn òun náà lélẹ̀. Almasduk, ẹni tá a máa ń gbà lódodo, fíìmù auha ilé, ìyẹn náà ní pé àwọn nǹkan tó mú wá, gbogbo ntànàbí wa Muhammad sallam mú wá, àgbà lódodo, torí pé Jibril ya tẹ́ ibi sidik, Jibril gbogbo tó mú wá fànàbí sàlám pátá òdodo ní Alukuran ní àti gbogbo tí ń bẹ nínú ẹ̀. Bákan náà, wallahu subhanahu wa ta'ala yusaddiqu fima wa'ada bi, bẹ́ẹ̀ náà sì ní pé Ọlọ́run ọba Allah, ọba tí ó ń jẹ́rìí gbé Ànábì wa Muhammad sàlám pẹ̀lú gbogbo nǹkan tí ó ṣe ládéhùn fún ni, tó jẹ́ pé gbogbo ẹ̀ ní ó mú ṣẹ pátápátá. Ẹlẹ́ẹ̀kejì, yújìmọ̀ ó kójọ, yudọ́m ó papọ̀, wàyí òfà, ìyẹn náà ni wípé a dáàbòbò, àtọ́jú ẹ̀. Wàkìlà yuqaddar wa yujma, a tún lè pè ní wípé ohun tí a pè bùbù ẹ̀ tí a sì kójọ. Ẹlẹ́ẹ̀kẹta ní ọ̀rọ̀ fi batni ummi, nínú ikùn ìyẹ́. Ikùn ìyá tí wọ́n ń sọ náà ní pé nínú ikùn obìnrin, fi rọ́hìmìyà, nínú àpòlùkẹ́, àpò ọmọ, àpò tọ́mọ máa ń dúró sí nínú obìnrin. Bákan náà, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin, nutfa, àtọ̀, tó yẹ pé nutfa tá à ń sọ yẹn, ànótífà àlùmọ́ òsọ́ọ̀fì, òun náà ni omi tó mọ́ lólólólóló. Àlùmọ́rọ́dù ọ̀nà màníyà, ń tà sí gbàlérò pẹ̀lú eléyìí náà ni màníyì, ìyẹn náà ni omi tó máa ń di ọmọ lára ọkùnrin àti lára obìnrin. Wa ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà ni alakọ̀tàn, alakọ̀, ìyẹn náà ni ẹ̀jẹ̀ kíkí, kíta tó dam náà ni ìgégé ẹ̀jẹ̀ kan, ìgígé ẹ̀jẹ̀ kan tó ṣe yí pé kò tí ì gbẹ, òun ni wọ́n ń pè ní alakọ̀. Fàyẹ́sìbíkọ̀ àléhì alkitab, gbólóhùn pé fàyẹ́sìbíkọ̀ àléhì alkitab, tíra wàá gba iwájú ẹ̀ yẹn, wọ́n ní ìtumọ̀ tí ó ní òun náà ní pé aládé sábà kọfí ilmillah, ìyẹn náà ní nǹkan tí ó ti gba wájú nínú ìmọ̀ Ọlọ́run, tọ́lọ́run ti mọ gbogbo tí ó ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀dẹ́ ènìyàn, á wá padà ṣẹlẹ̀ sí onítàn. Ẹ̀rí àwọn eléyìí ó ní àdínú ẹ̀ nínú àwọn tí a fẹ́ bára wa sọ ní àkókò yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, àdìsí yẹn á tún máa tẹ̀síwájú lórí ẹ̀ ní ọjọ́ mi. Pàtàkì àdìsí yẹn àti túmọ̀ tó tún kẹnu jù yẹn lọ àtàwọn ẹ̀kọ́ á tún bára wa sọ ní ọjọ́ mi, kọ́lọ́n dá pọ́nsá ṣe ní ìrọ̀rùn fún wa. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.